Mo kí yín o, ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ o, gbogbo ẹ̀ olólùfẹ́. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ọba tó ní wá yóò bá wa ṣe àdára àánú gbà. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ dákun, ẹ dábọ̀, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ forí mi jì mí o. Mo fẹ́ yàn ni ọba tó nílé ayé nísìnyí fọ̀nà mẹ̀dá. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílẹ̀ yìí lókè òkun, ẹ kú ojúmọ́. Mo gbé omi tútù wò, mo gbé gbígbóná wò, mo fọwọ́ bá, mo wò pé ìkan san, ìkan ò sàn. Mo wá wò pé èwo ni yàn. Mo fẹ́ sọ fún yín láàárọ̀ yìí pé bẹ́ẹ̀ ti ṣe ń wò mí yìí, ó wù mí, mo fẹ́ fi ìṣẹ̀ṣe sílẹ̀. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ lè máa gbọ́ mi, ẹ má bínú o, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ àdí ìdí pàtàkì tí mo fi sọ bẹ́ẹ̀. Mo fẹ́ fi ìṣẹ̀ṣe sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ gé ọ̀rọ̀ yìí, ẹ ní sìnkú ọmọ o. Gbogbo ibi tẹ́ bá ti gé, gbogbo ibi tẹ́ ti jèrè ọmọ yín ni. N tí n bá sọ ní kẹ́ ẹ sọ. Mo fẹ́ fi ìṣẹ̀ṣe tí wọ́n ń pè lẹ́sìn àbáláyé, mo fẹ́ fi sílẹ̀ torí pé mo yẹ̀ wò lọ́tùn, mo yẹ̀ wò lósì lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Mo wò pé ah, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ìsanijí tó ń ṣe wáàsí fún wa pé ah, Ọlọ́run lọ́kàn, Ọlọ́run ló dá báyìí kínní. Mo wá rò síwájú, mo rò sẹ́yìn pé kí ni mo lè ṣe pé tí n bá tiẹ̀ kúrò nínú abọ̀rìṣà yìí, tí n bọ̀rìṣà mọ́. Mo wá rí i pé Islam òun ni mo lè lọ. Mo fẹ́ lọ sínú ẹ̀sìn Islam. Mo fẹ́ lọ gba Islam sínú ọkàn àyà mi. Mo fẹ́ lọ gba Islam. Ẹ̀rí ẹ̀rí jàlámì ọrùn mi, ẹ̀rí mo mọ̀ọ́mọ̀. Mo fẹ́ lọ gba Islam torí pé wọ́n ní òun ní ọ̀nà òtítọ́ àti téèyàn lè gbà tọ́lọ́run lọ́wọ́ sí jù, débi gbogbo ẹ̀ṣẹ̀ tí n bá commit gan láyé, tí n bá ti di Islam, tí n bá ti di mùsùlùmí, tí n bá ti di mùsùlùmí tí mo gba Islam, Ọlọ́run ò ní bí mi. Torí ẹ̀ ni mo fẹ́ fi ìṣẹ̀ṣe sílẹ̀. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀, má bínú o, ẹ má bínú o, ẹ má bínú. Ẹ wọ́n bíyàn sí bíbà kò sọ pé yóò ṣe kú. Yes, forí mi jì mí, ẹ forí mi, ẹ fi jì mí. Ọba tó ní wá kò lè dúró tì wá. Ìdí tí mo fẹ́ lọ fẹ́ gba Islam ni pé ó jẹ́ ẹ̀sìn tó jẹ́ wípé tó o bá ta fèlèfèlè, wọ́n á pa ẹ́ ni. Torí àwọn oníṣẹ̀ṣe, àwọn ń dúró lórí pé èèwọ̀ ni ẹni tí bá ti ṣe nǹkan èèwọ̀, wọn ìgbìjà èèwọ̀, èèwọ̀ gbìjà rẹ̀, ìwọ tó búfá, ìwọ tó bú Ṣàngó. Àwọn mùsùlùmí, àwọn ò dúró lórí yùn, wọ́n á dájọ́ fún ọ ni. Ẹ rí i pé wọ́n pa Deborah ńjọ́ sí, wọ́n pa arákùnrin kan náà ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí. Wọ́n sọ fún ìyá Ọ̀ṣun ìlú Ìlọrin wípé táwọn bá tiẹ̀ pa, pé tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀ kó mọ̀ sọ́dún tàwọn, táwọn bá pa ó sinmi ni, tó bá nífẹ̀ẹ́ ọmọ ẹ̀, tó nífẹ̀ẹ́ ara ẹ̀, kó mọ̀ dán wò, torí pé Islam àwọn fọwọ́ sí bẹ́ẹ̀ táwọn bá pààyàn. Ìdínú tí mo fẹ́ lọ fi jọ Islam, ìdí pàtàkì nù tí mo fẹ́ lọ fi gba Islam sínú ayé. Ẹ̀yin tẹ́ bá bínú, ẹ bínú o. Mo fẹ́ lọ gba Islam yẹn kí n gbé wọ̀ bí mo ṣe wọ jàlámíà yìí, kí n gbé wọ̀ bí ẹ̀wù. Torí ìdí èyí, torí wípé ó jẹ́ ẹ̀sìn tó jẹ́ pé tó bá bú ànábì, wọ́n á dẹ́ ìdùbúlẹ̀, wọ́n á pa ẹni. Bó o bá sọ̀rọ̀ nǹkan yánmọ́yánmọ́ sí Islam, àwọn àáfàá kó páńpẹ́ tiẹ̀, wọ́n á ká ẹ mọ́lé, wọ́n á bá tiẹ̀ jẹ́ ni, wọ́n á pa ẹni, wọ́n á forí jìyàn. So èmi náà sì rí pé gẹ́gẹ́ bí akọni pé ah, èmi náà lè wúlò nínú kinní yìí, kí n máa lọ bẹ̀ járe. Ẹ ti máa wò pé kí mo fẹ́ sọ. Ṣébẹ̀ yóò bá wá ṣe é, ṣé Islam tí wọ́n ń bu, tí wọ́n àwọn èèyàn, àwọn àáfàá ńlá ńlá ń jáde láti mọ́ sọ fún yín wípé báwọn bá pa èèyàn, àwọn jẹ́ àwọn ò dá láàmú mọ́, ó lọ sinmi ni, kò ní mọ ìjìyà tó ṣe, nítorí pé kò gbẹ̀sìn mi, nítorí wípé kò gba ẹ̀sìn Islam, nítorí pé ó ń ṣe ìṣẹ̀ṣe, nítorí pé ó ń ṣe tó wù ú, torí pé ó ṣe ẹ̀sìn mìíràn. Ṣé bẹ́ẹ̀ ló fẹ́ torí ẹ wọ̀? Ṣé bẹ́ẹ̀ ló fẹ́ lọ gbórí ẹ sí? Ẹ wọ ọmọkùnrin tí wọ́n pa kòpẹ́kòpẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àfáà jáde, wọ́n ní ṣe bí mùsùlùmí ló pa mùsùlùmí nígbà tó rí ànábì fẹ́, nígbà tó sọ̀rọ̀ ìbàjẹ́ sànábì. Ṣe bó jíṣẹ́ Ọlọ́run lànábì? Ẹ mọ iye ẹlòmíì, àìmọye ti ṣe comedy, ẹsẹ̀ mi wọ bàtà jíjẹ lọ́rùn mi là ń ké. Jọ́wọ́ lẹ́gbẹ́ kó níṣẹ̀ṣe ó pa wọ́n? Jọ́wọ́ lẹ́gbẹ́ kó níṣẹ̀ṣe ó rán wọn lẹ́wọ̀n? Jọ́wọ́ lẹ́gbẹ́ káwọn oníṣẹ̀ṣe dìde kan sọ pé à ní tó sọ yóò dáa kinní kan? Wọ́n wù wọ́n pé bí wọ́n ṣe gbọ́n mọ́ ni. Islam ò fààyè gbarú ẹ̀. Bó bá ti ṣe mọ̀nàmọ́ná, wọn á pẹ́ dànù ni. Péyàn bá wá wọnú ẹ̀sìn sẹ́sìn tó wọnú, ronú ẹ̀ lẹ́ẹ̀mejì. Kò sẹ́ni ìdí kan ẹ̀sìn mọ́ sọ yẹn fún yàn, because ọ̀pọ̀lọpọ̀ mi ò ti mọ̀ pé kí mo fẹ́ sọ, níbo mò ń lọ, kí mo fẹ́ wí. Ẹ fara yín balẹ̀ kẹ́ ẹ gbọ́rọ̀ o. Olódùmarè ò ní ṣì wá lọ́nà. Ẹ wo ọjọ́ òní tí wọ́n ń ṣe nǹkan ṣe yìí. Òní ni ọ̀sẹ̀ Ṣàngó.
Gbogbo wọn pátá. Ó sì jẹ́ pé gbogbo ọdún iléyá pátá, ọjọ́ ọ̀sẹ̀ Ṣàngó ni mo bọ́ sí. A sì mọ̀ pé Ṣàngó ò nífẹ̀ẹ́ ẹran míì jàgbó lọ, wọn á pa ẹ̀jẹ̀ ẹ̀ lẹ̀. Ṣàngó ò nífẹ̀ẹ́ ẹran míì ju àgbò lọ. Ẹ má gbòfin bọ Ṣàngó. Olódùmarè ó jẹ́ kó yé gbogbo wa. Ẹ̀là ìbọ̀rọ̀, ẹ̀là ìbọ̀, ẹ̀là ìbọ̀ ṣíṣẹ gbogbo àtú àsúrò ìwòrò fún èmi ò níbi mò ń lọ o. Mo fi kọ́ wa ni ká mọ ohun tá a bá fẹ́ yàn. Wọn ìfọ́ọ̀sì ẹ̀sìn léèyàn lórí, ṣùgbọ́n yàn èyí tó bá fẹ́ yàn, wò ó fúnra ẹ lọ́kàn rẹ, èyí tó bá pé ọ. Ẹ̀là ìbọ̀rọ̀, ẹ̀là ìbọ̀, ẹ̀là ìbọ̀ ṣíṣẹ gbogbo àtú àsúrò fún.